Ṣé rí, èmi sì máa sọ wípé I don't think pé Baba Ijesha ní fault for coming out to speak, like share his own story. I don't think it's bad at all. Mm-mm. I don't think it's bad, and I don't want us to also be bashing Auntie Biola. No. Now, I saw a video tí Baba Latin, Mr. Latin, tán ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Baba Ìjẹ̀ṣà náà. So then also in that video, they talked about Auntie Biola, the interview tí Baba Ìjẹ̀ṣà ṣe pẹ̀lú Auntie Biola and other things. Then àwọn àṣírí míì náà tán gbé jáde. In fact, I will ensure that this video kò ní pẹ́, but then ọ̀rọ̀ pọ̀ ń bẹ, so mo fẹ́ jẹ́ ká rọra máa mú níṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé. Okay, so then bí a bá ṣe ń wo fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa share opinion wa lórí bí bó ṣe rí lọ́kàn wa. Ṣe pé mo ti máa ń sọ, it's all about update on this channel. We are not here to bash anybody or say that maybe nǹkan tẹ́nìkan sọ kò dáa àbí kinní kan. No, we are just here to be neutral as possible. So we are not supporting nor against anyone. So ẹ jẹ́ ká gbọ́ bá a ṣe ń wo fídíò yẹn, ẹ jẹ́ ká gbọ́ with understanding. Bàbá Ìjẹ̀ṣà, ní ìmọ̀ ti tèmi o, èmi ò rò pé bóyá, I mean, ẹ̀bi kankan wà ń bẹ like that tá a lè sọ pé bóyá wọ́n nítorí pé wọ́n wá sórí interview. I'm not talking about pé ìwà tán wò. No, I'm not saying that, because àkókò rí, we are not there. Nǹkan tán sọ fún wa lórí ayélujára òun ni gbogbo wa tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ lé lórí. Tó bá yẹ pé wọ́n parọ́ fún wa ńkọ́? Ṣáà mọ̀ ni àmọ́ ẹ get báyẹn. But pé wọ́n wá jáde láti wá share story wọn, I don't think it's wrong. Even Àǹtí Ìyábọ̀ Òjó gan sọ̀rọ̀, wọ́n ní wípé àwọn ò ní issue pẹ̀lú pé wọ́n jáde láti share story, but kankan táwọn ní issue ni pé wọ́n ṣe mention orúkọ ọmọ àwọn. Ṣe ti get báyẹn? But then ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ á farabalẹ̀. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Jẹ́ n bẹ̀rẹ̀ láti bíbá.
Bàbá láti ti bínú tán. No, ó sọ̀rọ̀ ni wọ́n fẹ́ play ọ̀rọ̀ ẹ̀.
Bàbá ti sọ̀rọ̀ tí pẹ́ náà, ẹsẹ̀kẹsẹ̀ tí kìíní ẹ̀ṣẹ̀lẹ̀ wọ́n ti sọ̀rọ̀ yẹn náà.
No, èyí ni ó ṣe rí lẹ́yìn. Ó ṣe sọ̀rọ̀. And so let's talk about it at least. Bye bye.
Mo fẹ́ ganu sí i, mo fẹ́ ganu sí international torí inú àná tó máa tó fẹ́ tako Bíọ́lá yẹn ká bring Bíọ́lá down.
God forbid that bring it down.
Ah.
Má jà bring it down.
Báwo lẹni ṣe lè sọ wípé èmi wà lára àwọn tó tako Bíọ́lá, tó fẹ́ bring Bíọ́lá down? Ah, báwo làwọn èèyàn ṣe máa ń ṣe báyìí gan náà? Ẹni tó ṣe ah, ah, ẹni tó ṣiṣẹ́ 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 tí platform wọn fi dé ibi tán dé yẹn, báwo lè ṣe máa sọ pé ẹ wà lára àwọn tó fẹ́ tako, tó fẹ́ bring Bíọ́lá down? Ah, ah. Ah, ah, ẹ já ṣe máa bẹ̀rù ajé, ẹ já máa bẹ̀rù iṣẹ́ táwọn èèyàn ti ṣe kan tó débi tán dé now. It's a platform. You can't be blaming her now.
Like that platform needs to come down.
No, the platform will not come down because of this one thing.
It will not come down in Jesus' name.
Let's do that way.
In Allah's name.
Who they are, who they are. Believe it. I can forgive anything.
No, any name.
But when somebody only wants a minor and you get your platform to that person and the person did not feel remorseful, why you feel remote?
It's really bad, honestly.
To the extent that Biola ló ń gbàgbọ́ àlẹ́ wò. Oní Biola wá kí ìwé fún olówó. So Biola shows where her allegiance lies. That means that if Biola, somebody like me cannot entrust my own child.
I will tell you why Biola
No, don't get it wrong. The reason tí Àǹtí Bíọ́lá tí wọ́n fi lè ṣe nǹkan tó ń ṣe yẹn is because of iṣẹ́ wọn nìyẹn, nǹkan tó ń gbé dání nìyẹn. Not that pé she supporting, no, not that pé she supports what Baba Ìjẹ̀ṣà did. No, iṣẹ́ wọn ni. Ẹ má jẹ́ ká get ẹ má jẹ́ ká muddle gbogbo ẹ̀ papọ̀. Iṣẹ́ wọn ni. Like, even tó bá yẹ pé wọ́n ṣe nǹkan tí ò dáa, right, her own is to support the person, ensure that the person is good and fine.
That we are about to sọ̀rọ̀ lọ. Shema, I think she's doing that to everybody in the prison. She
Yes.
That's not somebody that owns a minor. Not a PDF.
Okay, ma.
Not a PDF.
I get ya.
Can you tell me that crime?
Anyway.
It's like murder and a PDF. Oh no, but no, I can forgive anything. The PDF, hell no. Because my yìí, kò bá ọmọ kékeré ò tí ì sẹ́fù bí tó wà. He's a narcissist. Gbogbo nǹkan tó complain bẹ́ẹ̀ yẹn, ìyàwó méjèèjì. He never own up to any of his fault. It's always other people's faults.
Yeah, I'm not expecting her to do such a thing. I have my own opinion about that. Like I said yesterday, Biola has a platform where she gives everybody the opportunity to hear their opinions. And like we know, this is something that she has invited Iyabo before. She has invited Princess before.
Princess.
I just feel that she feels that it is fair enough for her to listen to Baba Ijesha side of the story. But I think it got to the other side of people. A lot of people are not happy with that decision because this is a convicted man. And like we discussed yesterday, Is a man that has come to even say, bí gbàtẹ́ pé, challenging the authority of the judiciary of what they have done, rubbishing their judgments whatsoever, even to the Supreme Court, because you have gone to the lower court, you were found guilty, and then you went to the Court of Appeal, and you were still found guilty.
Appeal sef, the same thing.
And because of that, you still felt that they have not done well. Though he has come out to say, pé, no, it's what they give the judge, the court that the court will work on and all that. But that is just bull crap. He knows what he's doing.
Well, that's true ṣá. Nǹkan tán bá fún àwọn adájọ́, òun náà máa work on. Tí, for example now, gbogbo wa náà la mọ̀, kọ́lọ́run kó ṣàánú ni, ká má bọ̀ sọ́wọ́, ká má bọ̀ ha. Tí nǹkan bá ṣẹlẹ̀ nísìn, in fact, ẹ má yẹ kí n lọ too deep, Ọlọ́run ní jẹ́ kí n bí kó ṣẹlẹ̀ sẹ́nì kankan wa. For example now, téèyàn ń lọ lójú títì, tó wá jẹ́ wípé èèyàn kàn ra fara gbá ẹni yẹn, tàbí kó yẹ pé èèyàn ò fara gbá, bóyá èèyàn kàn ra move lẹ́gbẹ̀ẹ́ ẹni yẹn, lẹ́ni yẹn bá ṣubú, ló bá pààyàn. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n lè mú ẹni tó fara gbá yẹn pé ó ti fi nǹkan kàn án, tẹ́ni yẹn dẹ̀ lè lọ sẹ́wọ̀n nítorí ẹ̀? Bá bá ń bá rí ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ wá ti wá jọ jà, tó jẹ́ pé àdúgbò náà jọ tán ti ní gbólóhùn asọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán ti jọ fọ̀rọ̀ tahùn síra wọn, ẹni ẹ̀ẹ́n wọ́n jọ ń jà ní ẹ̀ẹ́n, so nítorí ẹ̀ ló fi pa àbí ó ti fi nǹkan kan lára ìrírí. Whereas ó lè jẹ́ wípé bóyá ẹni yẹn gan ò gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé walking dead person ni, tí ò gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé ó kàn ṣe kòǹgẹ́ ìgbà tí ẹni yẹn kọjá ni. Òun la fi máa ń gbàdúrà pé kọ́lọ́run ṣàánú yàn, kọ́lọ́run kó ràn yàn lọ́wọ́. Irú situation báyẹn nísìn, kò sẹ́rìí, kò sẹ́lẹ́rìí níbì kankan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n lè gbẹ́ni yẹn lọ sẹ́wọ̀n kan dájọ́ kú fún un pé òun ló pa ẹni yẹn, especially tó bá táwọn ẹlẹ́rìí bá wà nígbà tó bá ń sọ, tó bá ń sọ̀rọ̀ pé ẹ orí ò pé wo wàá ṣe kíní kan ni màá treat fuck up ẹ kíní kan ẹ ńgbà tó ń wò bá lẹ́rìí tó fẹ́ present nǹkan. So ìyẹn sì wà lóòótọ́ o.
So ìtorí ẹ̀ gbọ̀ngàn la ṣe máa ń rò pé, well, let's now talk about it tonight. We have seen today that a lot of people have come out. Ashabi Olorisha, our own beautiful sister there, has been online since yesterday saying Baba Ijesha had tried such a thing with her before and she gave him a dirty slap.
Mo ṣe fídíò yẹn, ó yẹ kẹ́ rí.
Is that true?
Ẹ wo orí platform mi.
Said that he was in her house because he had a problem with somebody because of that kind of a thing, and she supported him to come to her own house. And instead of Baba Ijesha to go and sleep, ó fẹ́ lọ ṣí àǹtí láṣọ wò ní òru àti bá fún ní ìgbà tí why, why, why? So that is, it's in him. It's not that I said it's a mental health issue. He needs support. He needs help instead of coming out and granting interviews up and down.
Tó bá yẹ pé irú nǹkan báyẹn ló ń ṣẹlẹ̀, ah, wọn Baba Ijesha needs help o, for real. And it's more of like a spiritual thing actually, just like bí Aunty Adetoun ṣe sọ̀rọ̀. She need, I mean, he needs to pray, he needs to seek counsel from people that actually deals with such thing, because it's very important. Wọ́n lè máa, ó lè yẹ pé àwọn ò fẹ́ ṣe, but it is somehow.
Today, we have seen that he has gone again to Ayefele's studio. And I even thought they said he's traveled yesterday. As yesterday, they said he traveled But anyway, We know Detoun has not spoken for a long time.
Èmi náà gbọ́ pé wọ́n lọ sí UK something.
Detoun was part of those people that went to the police station. You know what Detoun stands for? She stands for children's rights.
Justice, so
She's an advocate of children's rights. And so she was part of those people that were against Baba Ijesha. That's at that time. They went to the police station. They said Baba Ijesha must pay for this crime. And we saw all their roles in this particular case. We have seen Detoun today coming out. I saw a video of Baba Ijesha, and that was what about Baba Mr. Latin. It's just to show his solidarity for the child that was molested, for the mother that was part of them, and to stand for the right thing.
Good evening, everybody. My name is Bolaji Amusan. I am TAMPAN president.
Susan.
For these past few days, awuyewuye ń lọ lórí ọ̀rọ̀ Mr. Lanre Omiyinka, Baba Ìjẹ̀ṣà. And as the president of TAMPAN, mo fún the national director of research and documentation wa, mo fún ní directive pé kó issue statement on behalf of TAMPAN láti condemn ìwà tí Baba Ìjẹ̀ṣà hù in totality, which we did. I posted sórí portal TAMPAN Global. 3 days ago, mo repost sórí portal mi for everybody to see wípé TAMPAN will support ìwà tí Baba Ìjẹ̀ṣà hù. As the president of TAMPAN, that is what I'm supposed to do. Ọ̀rọ̀ àwọn èèyàn ń pariwo ẹ suspend ẹ, ẹ lé kó nínú ẹgbẹ́. Mi ò lágbára láti lé Ìjẹ̀ṣà kúrò nínú ẹgbẹ́ torí Ìjẹ̀ṣà
Number one, let's look at this. Let's even assume that it's an old one. But one thing tí mo fẹ́ ká gbọ́ ni, number one, he came out as the leader of that association.
Okay, I think it's a old video ni. Eh, wow, and nobody.
And said pé àwọn condemn act yìí. If the president of the organization, of the association, could come out to say that nǹkan tí Baba Ìjẹ̀ṣà ṣe yìí kò dáa, and because he has been convicted Àwọn ò ní right láti support ẹ no matter what. If you are a suspect and people are saying, "Ah, it's not fair, you people can still stand by him," it's a different thing. Somebody who has not been convicted of any offence still has the right to be heard in the court of law, and that is why people were like, "Okay, let him go and go to court and do everything."
Of course.
And he's been judged that it was totally wrong. Baba Latin sọ pé òun ò ní right láti gbé kúrò nínú ẹgbẹ́. Now Baba Ìjẹ̀ṣà, you are coming out again from prison after conviction. Ẹ máa gbọ́ nǹkan tí Baba Ìjẹ̀ṣà baba.
Actually, the thing is that nǹkan tí Mr. Latin sọ kì í ṣe kò mí rò pé nǹkan tó bad ni. Àwọn ò ní àṣẹ láti lé wọn kúrò nínú ẹgbẹ́ actually, because the only thing tán kàn lè issue statement pé okay o, àwọn suspend wọn for the meantime, then that's all. I think ó dà pé mo rí recently nísìnyí tán pé wọ́n ti gbà wọ́n padà gan sef. So I don't think ká ó yẹ ká mọ̀rọ̀ ilé tó bá yẹn actually. Kò yẹ ká máa, ẹ jẹ́ ká fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ for real. Like, the only thing we can do is àwọn tó bá súnmọ́ wọn kàn pray fún wọn, then give him good advice on what to do. Tó bá yẹ pé, because this thing, bí mo ṣe ń sọ náà pé ìdí tí gbogbo wa fi ń sọ̀rọ̀ báyìí ò ní pé nítorí pé àmọ́ òótọ́ ọ̀rọ̀, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Tó bá yẹ pé ó possible pé machine kan wà ní téèyàn lè fi detect pé irọ́ lẹnìkan pa àbó òótọ́ lẹnìkan pa, of course ó wà. Téèyàn wá fi lè mọ òótọ́ ọ̀rọ̀ gangan, ìgbà yẹn gangan lèèyàn ó wà mọ ibi téèyàn ó center ọ̀rọ̀ lọ. Because nísìnyí báyìí, what if he didn't, in which he did actually, because video yẹn wà nílẹ̀, at least a rí pé wọ́n touch ọmọ yẹn, and ibi tọ́rọ̀ yẹn dẹ̀ ti wá yé o ní wípé wọ́n ní wípé Bàbá Ìjẹ̀ṣà wípé pé ọmọ yẹn ti ń complain tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n ní pé kò lè concentrate in school kìíní kan, ó wá ti ń sọ pé Bàbá Ìjẹ̀ṣà ni wọ́n máa ń fọwọ́ kan òun kìíní kan, something like that. Wọ́n wá fi ọmọ yẹn, wọ́n fi dẹ́ set up náà ní actually. Òun ní nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò tá a rí yẹn. Bàbá Ìjẹ̀ṣà náà dẹ̀ wọ́n dẹ̀ fall victim. So tó bá jẹ́ bó ṣe rí yẹn, tí ò ṣe pé bóyá fíìmù ni o, because kì í ṣe fíìmù, but tó bá jẹ́ pé fíìmù ni, cameraman yẹ kó wà ń bẹ̀, continuity, light ó yẹ kó wà ń bẹ̀, n ò dẹ̀ sí ń bẹ̀. So tó bá rí bó ṣe rí yẹn, ah, Bàbá Ìjẹ̀ṣà really needs help for real.
That is something. And you're saying you want to do a film. And like people are saying they are going to blame Biola. Biola, you know the ethics of the profession. You know, even if you are not part of the governing body, at least you're privy to some of this information that we have, especially with this one that they said is an old one. You using your platform to try to raise money for Baba Ijesha to do film. Because Baba Ijesha, you're coming out to raise money for Baba Ijesha because the show you did is totally to raise money for his film that he's intending to do. And the film is all about what happened in this case. He is trying to do the, he has sung the song. He made a song and the song is going nowhere. Do you understand? So the song is going nowhere, and so he wants to make a film out of that. Just like Yomi Fabiyi did during that case of Baba Ijesha, tó ṣe Ọkọ Ìyábọ̀. The film did not fly, even though he did the film. But wọ́n jẹ́ kí film yẹn kó lọ sí anywhere, but the film was reported. And now this one, ó wá gbé jáde. Ó wá gbé jáde pé for him, he came to your platform. I was talking about raising 15 million naira to make a film to whitewash himself, a film to cleanse himself from all those things that he has been accused, that he has been convicted of, not even accused of. And that's why people are so much against Abiola.
Well, yeah, I understand what, like this part now, I understand because àwọn èèyàn ò fẹ́ jẹ́ kí, people are very careful of something. Just like this ọlọ́pàá mẹ́ta, case ọlọ́pàá mẹ́ta àti Saheed Òṣùpá. Ṣe gbogbo wa la mọ̀ story yẹn actually. Nígbà tí, was it not 2 weeks ago, tẹ́nìkan ṣe fíìmù yẹn, ọlọ́pàá mẹ́ta, ọlọ́pàá mẹ́ta gangan sì tún wà nínú fíìmù yẹn, tán ṣe fíìmù yẹn jáde. Àwọn kan ní láti máa sọ fún man tó produce fíìmù yẹn pé go and delete that movie lórí YouTube. Reason ni wípé wọn ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn get it wrong, wọn ò fẹ́ jẹ́ káwọn get information yẹn wrong, whereas the information is very direct. So that is not even where I'm going to. So nǹkan táwọn ẹ̀rù ń bá àwọn èèyàn ni pé ẹni tí ò wà remorseful, tí ò understand nǹkan tó ṣe láì dáa, ó wá lóun fẹ́ ṣe fíìmù. Ẹ jọ, irú fíìmù wọn náà fẹ́ gbé jáde? Fíìmù tí ó jẹ́ kó máa support nǹkan tán ṣe, òun náà máa gbé jáde. Story yẹn, òun náà máa gbé jáde, because they believe that wọn ò lè kọ story kankan tó yẹ wípé ó máa against child molesting.
Ẹ get báyẹn? So a lot of people are afraid. In fact, èmi gan, wọ́n bá bí mi léèrè pé ṣé mo fẹ́ yẹ kán gbé fíìmù jáde, kí Bàbá Ìjẹ̀ṣà kó gbé fíìmù jáde, màá kọ́kọ́ ní, "Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn èèyàn check ẹ̀, kán check script yẹn dáadáa, kán check story yẹn, ṣó lọ in line, ṣé èṣe pé bóyá bàbá ń try láti fẹ́ báwọn fẹ́ pè ní ìsinyìí, prove ara wọn." Tí ò bá ti jẹ́, tó bá ti jẹ́ pé kì í ṣe pé wọ́n fẹ́ prove ara wọn, tí ò dẹ̀ ṣe pé bóyá wọ́n ń try láti support nǹkan táwọn ṣe pé kínní, it is fine. In fact, kó jẹ́ another story entirely gan, tí ò ṣe story titi wọn, bá jẹ́ pé lẹ́yìn gangan ni ó lẹ́yìn wà okay.
This is Baba Ijesha, Baba Mr. Latin now. Now, tell me, Abiola, who is going to act in that film if he's been suspended, I mean, removed from the association? Ta ló máa bá ṣe film yẹn? Àbí ṣé wọ́n ló máa pe àwọn artist ni? That shows that, of course, the association itself, wọ́n ti lè kúrò nínú association. And then you are getting it because I thought as a colleague, that's the way you are acting as a colleague, having him on your platform. Ṣé you understand? So, ó fẹ́ ṣe film, ó wá fẹ́ gba 15 million. Ta ló fẹ́ bá Baba Ijesha ṣe film? Nígbà tó bá Association.
Àwọn èèyàn pọ̀ tó máa ń bá wọn ṣe o. Actually.
Ṣe ọmọ ẹgbẹ́ TAMPAN. Sọ ẹni tí ò kí ń ṣe ọmọ ẹgbẹ́ mi, agbára wo ni mo ní láti sọ pé kúrò bẹ́ẹ̀? He's a colleague, he's an actor, he's an entertainer. Àìmọye ẹgbẹ́ ló dẹ̀ wà. So kò ń ṣe ọmọ ẹgbẹ́ TAMPAN. Ní tí TAMPAN lè ṣe, òun láti ṣe yẹn láti condemn ìwà tó wù tó bá ti. No thinking human being ẹ máa support molestation.
Ok, ó ti yé mi báyẹn, because èmi náà máa ń gbọ́ àwọn apá gbogbo àwọn tó máa ń ṣeré yẹn, most of them kọ́ ni ọmọ ẹgbẹ́ TAMPAN. So wọ́n ní pé wọn ò ṣe ọmọ ẹgbẹ́ TAMPAN, so nǹkan táwọn lè ṣe ojú báyẹn lọ.
No right thinking human being ló máa lọ lọ́bì wípé ẹ fi ẹni tó ń wúwà yẹn, ẹ fi sílẹ̀, jẹ́ kó máa lọ sílé. Every one of us tó jẹ́ bàbá, tó jẹ́ ìyá, tó jẹ́ ẹbí, tó jẹ́ òbí ló ń sọ wípé ìwà yẹn kò dáa. I am not an exception. So because it's not my member, there's little I can do.
Ìwà yẹn ò dáa.
Tó bá jẹ́ pé ọmọ ẹgbẹ́ mi ni wọ́n àlẹ́ tó wúwà yẹn gọ́gọ́gọ́gọ́. Àkọ́kọ́ tó place on suspension náà pé títí dìgbà tó máa fi ẹjọ́ case ẹ̀, kò sọ ọmọ ẹgbẹ́ wa mọ́. Tó bá yẹ ti convict ẹ̀ àbí wọ́n fi sílẹ̀, tó bá convict ẹ̀, a máa yọkọ̀ ọmọ ẹgbẹ́ wa. Tó bá fi sílẹ̀, wọ́n máa tún lọ reapply. Àwọn ìyàwó á jókòó pé ṣé kí wọ́n padà gbà á.
Àbí wọ́n má padà gbà á.
Tó bá ti ní case, tó bá ti wà convicted, o ti kún ìgbẹ́gbẹ́ fún láíláí yẹn. Tó bá ti ní case, máa kọ́kọ́ suspend yẹn náà. But because it's not our member, there is no way I can suspend.
Because membership ẹgbẹ́ wọn yẹn, ó ti yàtọ̀ sí oríṣiríṣi tẹ́lẹ̀tẹ́lẹ̀. TAMPAN nìkan tó ti ní oríṣiríṣi tó mìíràn tí Bàbá Ìjẹ̀ṣà belong sí, but whichever one tó bá belong sí, he's been convicted already. So like I said, definitely, bó fẹ́ bó kọ̀, wọ́n ti yọ ẹ́ nínú ẹgbẹ́. And Baba Latin said
Kọ́lọ́ má yẹ kán yọ̀yàn kúrò nínú ẹgbẹ́ ni o. Kọ́lọ́ kó ṣàánú yàn. It is well o.
No right person tó wà ní sense ẹ̀ ló máa gbọ́ pé wọ́n fẹ́ fipá bọ́ ọmọ kékeré lò pọ̀ ló máa suspect support Baba Ìjẹ̀ṣà. That means the few that believes that he was framed, wọ́n lè ṣe irú ẹ̀.
Ah.
Most women supporting Baba Ìjẹ̀ṣà are enablers of this, 100%.
Ṣé ẹ ti get báyẹn? Wọ́n lè kúkú ṣe so far. In fact, ẹ jẹ́ n rewind díẹ̀ díẹ̀.
Ló máa suspect support Baba Ìjẹ̀ṣà. That means the few that believes that he was framed, wọ́n lè ṣe irú ẹ̀. Most women supporting Baba Ìjẹ̀ṣà are enablers of this, 100%. Some of you are just being emotional for no reason because nǹkan tẹ́ rí, fídíò tí gbogbo yín rí, tójú yín ò fọ́, tẹ́yìn sọ pé ẹ wọ́n frame ẹ̀ up ni. Did this lady say pé òun ò frame ẹ̀ up ni? Princess said because that girl had told her before, so it was a staged one to catch him. Kò sọ fún yín pé òun ò stage ẹ̀. She told you people, ó ní àwọn stage ẹ̀ because ọmọ yẹn ti sọ fáwọn kò ṣe, so kó lè mú lọ́wọ́ ni. So whatever video you are seeing, ẹni pé wọ́n fún ní kíní, ẹni wá ní fíìmù ni. Yábẹ̀jì onítìǹkò yẹ wẹ́kọ̀mà, ẹni fíìmù ni. And we have asked yesterday, èèyàn fẹ́ ṣe fíìmù, kò gbé no camera, no crew member, nobody, and you still call it film. I've seen a lot of videos going round for àwọn tó rí wọn pé you could see that they are coming out, good parents, àwọn abiyamọ tí wọ́n mọ bó ṣe rí lára wọn. Ẹ wá dúró, ẹ̀yin kò wá ìjókòó, you are supporting Baba Ìjẹ̀ṣà.
Well, I don't think people are supporting Baba Ijesha. Don't get it wrong o. Àwọn èèyàn kan ń, in fact, mo sì rí comment kan ní àárọ̀ yìí. Someone, I mean, not one person actually, several people were like, ẹ ṣe ẹ fi bàbá ẹ̀ sílẹ̀, ó ti lọ serve nǹkan tó yẹ kó serve now, ẹ fi ilẹ̀. Àwọn kan sọ wípé yes, ó lè jẹ̀bi nítorí pé ó jáde, nítorí pé ó fẹ́ máa prove ara ẹ̀ pé òun ò ṣe nǹkan tí ó tó right, but then ẹ ṣe ẹ fi sílẹ̀ náà, ẹ jẹ́ kó ṣe the best thing. Mo ṣe ti gbọ́, mo gbọ́ pé wọ́n ní wọ́n ti travel, wọ́n ti lọ UK. Ó ní wípé kí Bàbá Ìjẹ̀ṣà rárá dúró síbi UK tán wà yẹn, kán má jáde, kán má lọ bí kankan, kán try láti correct ara wọn. That's just the best thing he needs to do in this moment in time.
Gbogbo bọ́n ṣe ń grant interview left and right yẹn, I don't even understand. I don't know. I don't know. Wọ́n tún sọ pé wọ́n lọ sọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́, wọ́n tún lọ ń sọ̀rọ̀ again. It is fine o for him to share his own side of story o, mi ò against it, but ẹnu kan á máa kùn wọ́n ní, ẹnu kan á máa kùn yín ní, Bàbá Ìjẹ̀ṣà.
Saying about ẹ̀ṣẹ̀ bí ó ti ṣe, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí yóò bá ṣe tó lọ jìyà iṣẹ́, kò jẹ́ káwọn ayé máa bẹ̀rẹ̀ sí fà á bọ́lẹ̀ mọ́. But this one, ó lọ jìyà iṣẹ́, ó tún wá jáde, ó yìí ń dúró lórí pé mi ò ṣe é. So that means he's saying that the court of law àti gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, orí wọn ò pé. Somebody that has gone through the court of appeal tó tún wáyé believe pé àwọn kan wọn lọ ṣe. So ta ló ta lágbára ní Nàìjíríà? Baba Ìjẹ̀ṣà had people that stood up for him during this period. If you don't know, even àwọn alágbára Nàìjíríà wọ́n dìde tó lọ ń bẹ̀bẹ̀ because wọ́n rò pé àkórúkọ má bàjẹ́, ṣùgbọ́n torí pé ẹ̀ṣẹ̀ ó ti outweigh nǹkan tó fi ń bẹ̀bẹ̀. Ó jẹ́ gbọ́dọ̀ tí bàbá yìí náà sọ, ó ní ẹtí orí ẹ̀ bá pé kọ̀ọ̀kan kò lè ever support Baba Ìjẹ̀ṣà in whichever way.
At all, actually, that is just it. Nobody will support Baba Ijesha, but then àwọn kan máa ro in another way pé okay, wọ́n ti lọ serve sentence wọn, then ẹ fi wọ́n sílẹ̀ jàre. So that's just it. But then, ah, attitude yẹn, habit yẹn is not a good thing. That, ah, it's not a good thing.
Baba Láti alẹ́ lóyún.
It's not a good thing.
Ọ̀rẹ́ bàbá láti ló sókè ya ni.
Tọ́lá wá pẹ̀lú wa o, ojú òní tiwa. My name is Bọ́lájí Amusan.
Bàbá láti ló ti gbọ́, bàbá láti ti sọ̀rọ̀ síta pọ̀, wọ́n ní old one ní mi ò tiẹ̀ mọ̀. Bàbá láti sọ pé kò sí tó kọ àwọn ti yọ.
But it actually sound relevant.
So that even tells us that Baba Ìjẹ̀ṣà, you cannot do any film. Ẹni tẹ́ bá fẹ́ dá owó fún Baba Ìjẹ̀ṣà nísìn, I will advise, contribute this money, let him go and start doing business. Ó lè contact Ìyá Ìbejì oní tí kò place kó tó máa lọ gbé tí kò wá láti Kánò, kó máa gbé wá sẹ́kọ̀ọ́, kó máa tà. Baba Ìjẹ̀ṣà can go into farming, it's no big deal. Anything ló lè ṣe Baba Ìjẹ̀ṣà.
Ẹ má ṣe ẹ̀ ló wà máa yí ìtàn pátápátá náà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sábà ní àwọn fans outside the country. Bí mo ṣe gbọ́ pé wọ́n lọ sí London yẹn àbí mi ìmọ̀ bí tán ṣà lọ ní UK. Ah ah, ẹ má lò wá, ẹ fẹ́ jẹ́ kí bàbá yẹn wà depressed pàápàá ni tí kò bí ti bá wọ́n tún lọ máa farm. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ náà, no matter what, Ọlọ́run máa ń dáríjì ẹni, and I believe that by now wọ́n ti máa mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Tó bá yẹ pé yes, I mean, but nǹkan tá a rí nínú fídíò ni. So Ọlọ́run lọ́ba olùdáríjì, ẹ dáríjì wọ́n ẹ́.
Ṣá wọ́n ní wọn ò fẹ́ nílùú òun dání, whether you like it or not. Lọ ṣe interview nínú moon, kókó lọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́, kókó lọ́dọ̀ àwọn Bíọ́lá. Ó wọ́n ní kí wọ́n fẹ́ má bù Bíọ́lá, ẹ fi Bíọ́lá lẹ̀, ẹjọ́ nítorí Ọlọ́run. I know people are hunger feeling. Àwọn tí wọ́n lọ
Seriously, ẹ jọ̀ọ́, ẹ má bú Àǹtí Bíọ́lá. Tẹ́yìn ẹ ṣe ọkọ sọ nígbà tí mo àkọ́kọ́ bẹ̀rẹ̀ fídíò wípé òun wà lára àwọn tó fẹ́ bring Bíọ́lá. Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ṣáàntì ìṣẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé ẹ̀ tí ì ríṣẹ́ ribiribi táǹtì Bíọ́lá ń ṣe látijọ́ yìí? Wáyé tó yẹ pé nítorí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lè wá fẹ́ fi pull ẹni ẹlẹ́ni down. Kí ló dé náà? Ayé ò le tó báyìí. Ah ah.
Ọ̀fọ́dọ̀ ẹ̀ wọ́n ṣe ó fi òpè kó fún ní voice ni kó at least let's hear from him. Bóyá kò mọ̀ pé he will come and start saying rubbish on that platform.
She might not know. She won't be aware.
Ó lè pa irọ́ ojúkorojú. How can you say wípé wọ́n pè é pé kò wá record fíìmù, no script? Mo sọ wípé failed actress ni a máa gba script. Even bàtà àti ẹ̀jẹ̀ failed actress gan tó ti máa ń ká wá ṣe waka pass, wọ́n yìí máa fún yín ní script pé ẹ ṣe àkọsí pé ah, gbogbo ẹ káàbọ̀ ara ń bí ẹ gbàgbà script. Tẹ bá débẹ̀, ẹ máa bá iná tó bá tọ́lọ́ sí lójú wà iná ìlú máa wọlé yín lọ. So Biola, you even when you were saying it, I could see that you were like, ah, film without lightning, kò sí náà. Ah, ìyẹn gan ó ṣe kí ni, ó pọ̀.
Ìyẹn gan pọ̀ o. Then mo ṣe fẹ́ béèrè nǹkan. Àwọn tó máa ń ṣe fíìmù yẹn, in fact, they used to try o. Wọ́n dẹ̀ kó iná sí wọn lójú yìí, iná yẹn máa ń bright o. Wọ́n dẹ̀ máa ya fíìmù. Àwọn míì wọ́n lè máa ya fíìmù for like one month. Wọ́n dẹ̀ máa tanná sí wọn lójú ní yìnyín yìnyín. Wọ́n jọ táwọn actors recently nísìnyí tó yẹ pé wọ́n máa ti ya, wọ́n máa ti lọ location for like bóyá bí one month or so, wọ́n máa travel kúrò Nàìjíríà láti ṣáà máa wo nǹkan míì tí ò ṣe iná yẹn tí wọ́n tàn sí wọn lójú. It is well. Ẹ wo lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ á fi bàbá yìí sílẹ̀. Then ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni ẹ fi Àǹtí Bíọ́lá sílẹ̀. Ẹ má bully Àǹtí Bíọ́lá. Àǹtí Bíọ́lá iṣẹ́ wọn náà ń ṣe. Please, let's leave her alone. Anyways, that's all I've got for you guys in this video. It's all about updates. Um, It's not about anybody. Like, ṣe video in support or against anybody. All we are here to do is to update you guys on what is going on on the social media space and ẹ bá wa share opinion yín ní abala àríwísí lórí nǹkan tẹ́yin bá rò lórí ẹ̀. Fún àwọn tó ń sọ pé ẹ máa show wa ní fídíò, ẹ máa ṣe kíní kan, policy ibi tá a wà yìí ò gba gbogbo nǹkan báyẹn. So nǹkan tá a lè máa ṣe lélẹ̀, as time goes on, a máa máa try láti máa wá alternative on how to go about it. So, but for now, ẹ jọ̀ọ́, please bear with us. Thank you for watching. Ire la máa rí àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.